Ẹ ǹlẹ́ o nílé gbogbo, Zinkanyi àti màmá ẹ̀ ló tún dé sí yín. Zim ní ìbéèrè kan fún mi. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo bẹ̀rẹ̀ sí rò pé Zim ti ń gbọ́ Yorùbá tó, ń pé nísìnyí ó yẹ kí n máa ṣe àwọn àtúnṣe fún láwọn ọ̀rọ̀ kan tí ó máa ń sọ bákan tí mo mọ̀ pé ó tún lè mọ̀ ọ́ sọ jù bẹ́ẹ̀ lọ. Nítorí ẹ̀ mo wá sọ fún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ìgbà míì bó ṣe máa ń sọ and àti ní Yorùbá. Ó lóòótọ́ and jẹ́ àti, ṣùgbọ́n kò ń ṣe ní gbogbo ìgbà. Màá jẹ́ kí Zim sọ ìbéèrè ẹ̀ fún mi.
Báwo ló ṣe mọ̀ bí níbo ni a máa fi ó dẹ̀ àti níbo ni a máa fi àti sí?
Mo sọ fún Zim pé ìgbà míì àti yẹn kò yẹ kó lọ níbẹ̀ yẹn, pé nǹkan bíi ó dẹ̀, mo dẹ̀ àbí mo wá, ó wá ló yẹ ká fi sí. Mo dẹ̀ ṣàlàyé fún Zim pé ibi tá a máa ń fi àti sí ni pé tá a bá ń sọ nǹkan méjì pọ̀ lẹ́ẹ̀kan náà, pàápàá jùlọ tó bá jẹ́ ọ̀rọ̀ orúkọ bíi Zim, àpẹẹrẹ wo ni mo fún ẹ?
Èmi sọ nǹkan tó jẹ̀bi. Zim lọ sí ọjà, ó dẹ̀ ra ajá, ó dẹ̀ ra ológbò.
Mo ti ṣàlàyé fún Zim, ó ti wá mọ̀ pé nísìn, ṣùgbọ́n mo fẹ́ kó kọ́kọ́ sọ èyí tó jẹ́ àti yẹn àti ìdé àlàyé ó dẹ̀. Èwo ni a máa lo àti fún?
Èmi ń jẹ fùfú àti dòdò.
Fùfú àti dòdò wọ́n ń lọ pọ̀ nígbà kan náà. Wọ́n dẹ̀ jẹ́ ọ̀rọ̀ orúkọ. Mo mọ̀ pé kò ní láti jẹ́ ọ̀rọ̀ orúkọ náà, ṣùgbọ́n ní ọ̀pọ̀ ìgbà téèyàn bá ń lo àti yẹn, ó máa ń jẹ́ nǹkan méjì tó ń lọ papọ̀. Mo jẹ ìrẹsì àti dòdò, àbí bí Zim ṣe sọ fùfú àti dòdò. Mi ò mọ̀ bóyá Zim jẹ fùfú pọ̀ mọ́ dòdò rí ṣá.
Rárá.
Ṣùgbọ́n àbí mo jẹ ògì àti àkàrà. Àwọn kinní yẹn ń lọ pọ̀, nítorí ẹ̀ àti la máa lò. Ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ àti yẹn ò bójú mu. Irú Zim máa sọ pé tẹ́lẹ̀ o, ń pé mo rìn àti mo sáré, mo rìn àti sáré. Mo wá ní, à, Zim, jẹ́ ká máa ṣe àtúnṣe yẹn pé a máa sọ ń pé ó dẹ̀, àbí a máa sọ pé ó wá. Ó yá Zim.
Mo rìn, mo dẹ̀ sáré.
Mo rìn, mo dẹ̀ sáré.
I walked, then I ran.
I walked, and it can even still be and I ran. Mo rìn, mo dẹ̀ sáré.
You just say it differently.
Then or and. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n gbólóhùn wo ló sọ tẹ́lẹ̀? Mo fẹ́ràn gbólóhùn tó sọ tẹ́lẹ̀ yẹn tó jẹ́ ti o lọ sọ́jà.
Mo lọ sọ́jà, mo dẹ̀ ra ajá.
Àti ológbò. Tó bá ra àwọn méjèèjì pọ̀, o ra ajá àti ológbò pọ̀ ní ọjà yẹn. Ṣùgbọ́n tó bá ní mo lọ sọ́jà, mo dẹ̀ ra ajá, mo tún wá ra ológbò, and then I bought a cat. Ṣó yẹ?
Èyí sọ ni.
Ṣùgbọ́n èèyàn á rí pé ní ọ̀pọ̀ ìgbà láti sọ mo dẹ̀, ó dẹ̀, mo wá, ó wá, ó jẹ́ pé ó máa ń jẹ́ nǹkan ọ̀rọ̀ ìṣe ní ọ̀pọ̀ ìgbà. Ní kò ń ṣe ní gbogbo ìgbà náà o, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan máa ń wà tó jẹ́ kò ní bá ìlànà yẹn lọ. Ṣùgbọ́n ní púpọ̀ ìgbà ó máa ń jẹ́ ọ̀rọ̀ ìṣe la máa ń fi mo dẹ̀. I did something and then I did another thing, because a lot of the time you are doing things one after the other. Ló ń tẹ̀léra wọn. Ṣùgbọ́n tó bá jẹ́ nǹkan míì téèyàn ń ṣe pọ̀ àbí téèyàn papọ̀ sójú kan, ìgbà yẹn lèèyàn máa ń lo àti. Zim, ṣé ó yé ẹ díẹ̀ sí ń sìn?
Kò dẹ̀.
Díẹ̀ nìkan. Ṣé ó yé ẹ díẹ̀ sí ń sìn? À tún máa gbìyànjú bá ṣe ń lọ. Mo lérò pé láìpẹ́ ó máa yé Zim dáadáa. Ó yá Zim, ṣé àsọ ó dàbọ̀ wá sí?
Ó dàbọ̀.
Ẹ ṣeun.